Padà, ẹ̀yin ará ilé, mo lérò wípé ẹ ti rí ohun kan, méjì tàbí mẹ́ta dìmú láti àrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, tẹ́yin náà sì mọ̀ pé ìlera ìyẹn lọ́rọ̀, ẹ má fi ìlera yín ṣeré. Abala tí a kán lù báyìí ni abala bó ṣe ń lọ, níbi tí a ti máa yànnàná ọ̀rọ̀ lórí epo, bí wọ́n ṣe fowó lé epo, ipa tí ó ní lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sì máa bá wa yànnàná ọ̀rọ̀ yìí ti wà nínú ilé agbára pẹ̀lú wa ní bíbá. Orúkọ wọn ní Ọ̀gbẹ́ni Paul Adéagbo. Àlejò wa, ẹ káàbọ̀.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀.
Atọ́kùn.
Ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí èmi kọ́kọ́ mú ní kí n mú ìbéèrè mi láti apá ẹbí báyìí wípé kí ni ẹ lérò pé ó jẹ́ ipa tí gbígbówó lé epo tí ó máa ní ní orí àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Ipa tó máa ní ó pọ̀ yanturu, torí pé kò sí nǹkan tá a lè ṣe láì lo epo. Wíwá tí mo wá sí ilé iṣẹ́ ìbáyìí, epo rọ̀bì òun la dà sínú mọ́tò tó gbé wa débí ìbáyìí. Tí a bá fẹ́ tanná ni, ó dá mi lójú pé bí wọ́n ṣe ń gbọ́ wa nínú ilé báyìí, torí pé a tan jẹnẹrétọ̀ ní ilé iṣẹ́ yìí ni láti lè jẹ́ iná mọ̀nàmọ́ná tìjọba kò ṣeé gbẹ́kẹ̀lé. A rí wípé àwọn èèyàn á tan jẹnẹrétọ̀. Ẹni tó bá ní jẹnẹrétọ̀ èyí tó ju I better pass my neighbor lọ, a máa ná ₦500 lójoojúmọ́. Tá a bá multiply 500 by 365 days, á jẹ́ about 185,000 lórí owó epo nìkan. Ẹni tó bá ń lo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kékeré, àwọn bíi Toyota Corolla, Camry, Pencil Light, a rí pé irú wọn wá máa manage ₦500 lójúmọ́. Ẹ tó bá ń lo bíi Sienna 1999, 2001, 2003 model, a rí pé wọ́n á máa lo epo ₦1,000. Ẹni tó bá wá ń lo bíi Pathfinder náà á máa lo epo bíi ₦1,000 lójúmọ́. 1,000 times 365, that's 360. Tá a bá ṣírò ẹ̀ báyìí, ìdílé kan báyìí á ti ná lórí epo tán máa lò nílé àti tán máa lò nínú mọ́tò, wọ́n ti ná over 500,000, which is more than half a million naira nínú owó. A rí pé owó ọ̀yà tá à ń pè ní salary kò lọ sókè, ṣùgbọ́n bí wọ́n ti ṣe ń ná owó yìí lójoojúmọ́ ló ń ìdílé tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń ké. Yàtọ̀ sí èyí tá à ń ná directly fúnra wa, ipa lò sí epo mọ́tò, a lò sí generator. A rí pé àwọn tó ń gun márúwá àti ọ̀kadà náà, bẹ́ẹ̀ náà làwọn náà gbówó lérí pé epo ti wọ́n. Ibi tán ń gbé ní ₦50 tẹ́lẹ̀, wọ́n á sọ di ₦100. Wọn ò tiẹ̀ fẹ́ gbé ₦50 mọ́ báyìí. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe jẹ́ pé ẹni tó bá lọ́mọ méjì mẹ́ta tí wọ́n fẹ́ lọ léèwé, ìyàwó á lọ, ọkọ á lọ síbi iṣẹ́, tán bá ti kó sórí ìkíní báyìí sí, ó kéré tán, family kọ̀ọ̀kan á máa ná bíi ₦1,000, ₦1,000 lójúmọ́. Tá a bá ní ká wò ó, èèyàn á lọ síbi iṣẹ́ ní 24 days, 22 to 24 days ní àárín oṣù, torí pé ìjọ márùn ló wà láàárín ọ̀sẹ̀ tá a máa lọ bí iṣẹ́, Monday to Friday, then another Monday to Friday, àwa tún ní two extra days. Ìgbà míì, ètò yẹ kó bọ́ sí weekend á bọ́ sáàrin ọ̀sẹ̀, àwa lè ní bí 24 days. So ó kéré tán, wọ́n á ná bí 22,000 to 24,000 naira lórí pé à ń lọ bí iṣẹ́, à ń bọ̀. Yàtọ̀ sí pé à ń lọ sí ọjà níjọ́ Saturday, à tún lọ sí chọ́ọ̀chì. Ẹni tí ò gbé mọ́tò jáde náà, òun náà ń padà bọ̀ wá ná. Ìyàtọ̀ tó kàn wá lára ẹni tó ní mọ́tò nípa ẹni yẹn ní ìfọ̀kànbalẹ̀ díẹ̀ pé tójò bá ń rọ̀ o, nígbà tẹni bá ṣì ń wá àtijuwọ́ sí márúwá tó ń wá kẹ̀kẹ́ tí ò tí ì tètè rí, àwọn onímọ́tò á máa lọ. Ẹ má gbàgbé pé àwọn mọ́tò yìí náà á máa yọnu. Nígbà tán wá gbé mi báyìí, ilé mẹkáníìkì ni bẹ́ẹ̀tì ẹ̀ já. Nígbà tó já, ìnáwó oríṣiríṣi bẹ́ẹ̀ ló ṣe máa lọ. Àwọn mẹkáníìkì òrìwáyà, gbogbo wọn náà, àwọn náà wọ́n máa gbówó lérí tí owó epo bá ti ń lọ sókè, torí àwọn náà ó máa ní nǹkan kan tàbí òmíràn táwọn náà máa fowó ṣe. Ẹ jẹ́ á tún wá padà wá. Èyí tó ṣe pàtàkì jù ni pé oúnjẹ tá à ń bù sẹ́nu, oúnjẹ yìí lọ̀ràn. Ọlọ́run tó dẹnu níbù, ó mọ̀ pé dandan ló máa jẹun. Tó mọ́ bá sì máa jẹun, àwọn àgbẹ̀ aroko bọ́dúndé tó wà nínú oko, nígbà tí wọ́n bá ti gbin ẹ̀gẹ́, tí wọ́n ti gbin ọ̀gẹ̀dẹ̀, tí wọ́n ti gbin oríṣiríṣi, ṣé orí náà máa fi rù wálé ni? Mọ́tò náà ni, epo náà ni wọ́n máa lò. Tí epo bá ibi tó ń gbé tó yẹ kán kó wá ní bíi 8,000 tẹ́lẹ̀, tán bá ti fi bíi 12,000 kó, ètò òyìnbó ń sọ pé 50% increase nìyẹn. Epo ti lọ sókè ní ìdajì ti kún. Ó ti wá di ₦12,000, ₦4,000, ẹgbẹ̀rún lọ́nà mẹ́rin tó ti lé ibà, ibo náà ti máa rí? Wọ́n á gbé lérí àwọn aráàlú náà ni. Ìdí rèé tó jẹ́ wípé gbogbo oúnjẹ ṣe ń fò sókè lójoojúmọ́. Tí ẹ bá wò ó báyìí sìn, èló là ń tẹ̀wà ní ìwòye ọdún tó kọjá? Èló ní ẹ̀wà? Ẹ̀wà funfun tá à ń pè ní Sókótó, ₦150 náà ń tà. Ṣùgbọ́n gbà tó máa fi dọdún yìí, ó bẹ̀rẹ̀ sí fò lọ òkè, ó bẹ̀rẹ̀ sí fò lọ òkè, ó wọ 900. Nígbà tó yá, wọ 1,001, 1,002. Currently, bíi 1,200 sí 1,500 ní ẹ̀wà báyìí.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ náà sì ni ìrẹsì. Ní ọdún 2019, ní early 2019, èló là ń ra ráìsì? Báàgì ìrẹsì, ₦8,300 náà ń tà á. Nígbà tó máa fi di June 2019, ó bẹ̀rẹ̀ sí fò lọ sókè. So ìtumọ̀ nǹkan tí mo àlàyé tí mo ń ṣe ni pé bí gbogbo ẹ ṣe ń lọ sókè yìí, ó ní àwọn aráàlú lára. Ẹni tó bá yálégbé tí ò tí ì kọ́lé náà, àwọn tó ń yọ búlọ̀kù náà tí wọ́n ń lo epo láti fi ṣe iṣẹ́ yìí, gbogbo náà máa gbówó lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀yà, owó ọ̀yà kò lọ òkè. So ìdí rèé tó jẹ́ wípé a ṣe ń tí àwọn aráàlú ṣe ń ké pé ó ní wọ́n lára.
Tó.
Ó dáa náà. Kí ni èrò yín pé àwọn wo lẹ rò pé bí owó epo ṣe lọ sókè yìí, pé àwọn wo lẹ rò tẹ àfojúsùn yín wò pé ó máa jẹ́ ìpalára fún jùlọ lórílẹ̀‐èdè wa yìí?
Mo ti sọ ọ́ lẹ́ẹ̀kan, àwọn mẹ̀kúnnù ni. Ẹ ṣe rí, ní àkókò tí a wà yìí, ó jẹ́ àkókò tó jẹ́ wípé àwọn tó lè gbádùn àkókò yìí ni àwọn oníṣòwò, oníṣẹ́ oṣù, oníṣẹ́ ọwọ́. Tá a bá ní kí a pín àwọn aráàlú sí ọ̀nà mẹ́ta, a pín wọn sí àwọn oníṣẹ́ oṣù, oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò. Ṣe rí àwọn oníṣẹ́ oṣù yẹn, owó ọ̀yà ò lọ òkè. Oye tán gbà náà ni. Ní nǹkan bí ọdún tó méjì sẹ́yìn báyìí, ìjọba ni wọ́n ṣe minimum wage wípé ẹni tó kéré jùlọ tó ń ṣiṣẹ́, ó gbọ́dọ̀ gba 30,000 ní oṣù. Nígbà tán dẹ̀ sọ bẹ́ẹ̀, 30,000 yẹn báyìí, nígbà tí mo ṣe àlàyé lẹ́ẹ̀kan yẹn, ẹ rí i pé 30,000 yẹn ó ti bá owó mọ́tò nìkan lọ. Ká má wàá sọ irú oníṣẹ́ oṣù báyìí, owó yẹn ò lọ sókè. Ọ̀pọ̀lọpọ̀ gan ni ò tiẹ̀ tí ì rí owó tiẹ̀ gbà. Èyí tí wọ́n sọ pé minimum wage arrears, ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì rí gbà. Àwọn state gan gan ò tí ì implement ẹ̀. Then ká wá bọ́ sórí ti àwọn oníṣẹ́ ọwọ́. Ṣé ẹ rí oníṣẹ́ ọwọ́, ó pa wọ́n lára díẹ̀, ṣùgbọ́n kò dàbí toníṣẹ́ oṣù. Ìdí ni pé nígbà tó bá gbé mọ́tò ẹ débẹ̀, tán bá sọ pé iye báyìí làwọn máa gbà, èyí tó ti ń bá ẹ service mọ́tò ní ₦500 tẹ́lẹ̀, á gba ₦1,000 lọ́wọ́ ẹ. Nígbà tí ìwọ gan bá rí wàhálà tó ṣe, tó dẹ̀ rí òun àtàwọn ọmọọṣẹ́ tó ń dúró tiẹ̀, tó bá fẹ́ fi five ojú àti ẹ̀gàn àti mú ₦500 yẹn lẹ̀ fún, wàá san ₦1,000 nínú owó ẹ̀ náà dẹ̀ lówó tí ń lọ lẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn tí mo sọ pé ó máa wá pé jù, tí àkókò èpè jù lọ fún ni àwọn oníṣòwò, torí pé ẹni tó bá ti ń ṣe kátàkárà, nǹkan tó bá rà òun ló máa tà. Nígbà tó bá rà á, tó rà ní 8,000, nígbà tó bá wá gbérí, ó tiẹ̀ ti lè ra nǹkan yẹn sílé níbi ọdún 3 sẹ́yìn sọdún 4, especially àwọn tó ń ta spare part mọ́tò. Nígbà tó bá ti ẹ̀yà ara ọkọ̀, ó ti rà á sílé, ó ti wà ń bẹ̀ lọ́dún 3 sí 4, òun tà ní 7,500 ńgbà yẹn, ó rà á ní bóyá bíi 6,000. Nígbà tó bá máa fi di ọdún ìbáyìí, tán bá ti fẹ́ rà á, wàá kọ́kọ́ pe Èkó, "Hello?"
Èló ní báyìí?
Èló ni wọ́n ń tà ń bí báyìí? Tán bá sọ fún ẹ pé ₦15,000, the market price is now 15,000, ìwọ náà wá sọ fún wọn pé kò less than 18,000. Nǹkan tó rà ní 6,000 níbi 4 years ago, òun tà ní 7,500. Ṣe mọ̀ pé kì í ṣe gbogbo ọjà iná máa béèrè ló wá tà ní ₦18,000? Kì í ṣe bí ẹ̀ tí ò bá tà ní 18,000, kò ní lè rà míì mọ́. So ẹ wá wòye èrè tó ti jẹlé lórí. Tó bá wá nírú ọjà mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ náà ló ṣe máa jèrè yẹn. Irú ìrẹsì tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn báyìí sí yẹn, àìṣòwò ṣọ́ọ̀tì. Tó bá ti mọ oye tó bá ti rà á, òun ló máa tà á. Àwọn tí àkókò ìpè fún jù ni àwọn oníṣòwò. Bí mọ́tò bá ti gbówó lérí, ẹ rí pé ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa tẹ́ máa ń lọ sọ́jà lójoojúmọ́, nígbà tí daddy bá fún yín lówó, tẹ́ bá tún dọ́jà báyìí sí i, nígbà tẹ́ bá fẹ́ ra tomatoes tẹ́lẹ̀, tó bá mú ₦500 dọ́jà, á ṣe bẹ̀. Ṣùgbọ́n tomatoes nìkan ti bá tòmátì nìkan ti bá àpò 2.5 lọ.
Àbọ̀ lọ.
So kí lèèyàn wá fẹ́ rà? Kí ló wá fẹ́ jẹ? Àwọn tó pa lára jù ni àwọn ni mẹ̀kúnnù. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé àwọn tó ń ṣiṣẹ́ oṣù, wọ́n pọ̀ ju àwọn oníṣòwò lọ? Àwọn oníṣẹ́ ọwọ́, wọn ò tó àwọn tó ń ṣiṣẹ́ oṣù. Àwọn náà pọ̀ ní ẹ̀yà titi wọn, ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan tó bá kán sójú, òun ló máa kán símú, ló máa kán sáyà. Nǹkan tí ò bá kán sójú ò lè kán sáyà. Nígbà tí àwọn oníṣẹ́ oṣù tí wọ́n bá gbowó, ìgbà yẹn ni màá sọ pé tí owó yẹn bá lékù ni màá sọ pé mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe foundation. Ìgbà yẹn lówó yẹn á wá circulate, láwá ráyè rìn káàkiri. Tí mọ́tò bá bàjẹ́, tí ò bá tíì sí owó àti túnṣe, mi ò lè wá para mi o. Ṣebí márúwá wà ń bẹ̀, ọ̀kadà wà ń bẹ̀, màá gùn ún, màá dẹ̀ máa ra lọ bí iṣẹ́. Mọ́tò yẹn, màá park ẹ̀ síbẹ̀. Mẹkáníìkì tó yẹ kó jẹun díẹ̀ kò ní ráyè jẹun. Rewire tó yẹ kó jẹun díẹ̀ kò ní ráyè jẹun. Fọ́gà tó yẹ kó jẹun díẹ̀ kò ní ráyè jẹun.
Tèmi náà bá wá go on strike bẹ́ẹ̀ yẹn, tí mo yanṣẹ́ lódì pé rárá o, mọ́tò yìí o, mo fẹ́ bá ẹ jà báyìí, wípé ìjọba ti ń bá mi jà, èmi náà fẹ́ bá mọ́tò yìí jà. Mo bínú, mo kọ mọ́tò mi sílẹ̀, èèyàn kejì kọ mọ́tò ẹ̀ sílẹ̀, èèyàn kẹta kọ mọ́tò ẹ̀ sílẹ̀. Nígbà téèyàn 10 bá fi kọ mẹ́ta, ẹ wá worú àwọn èèyàn tó yẹ kó jẹun lára àwọn èèyàn 10 yẹn, wọn ò ní róúnjẹ jẹ. Ìdí rèé tó jẹ́ pé gbogbo ẹ̀ náà ó ń lọ káàkiri ni, that is, ó go round. Gbogbo wa pátápátá ló máa kàn mọ̀kànmọ̀kàn ní, kò sẹ́ni tí ò ní kàn. Ọ̀run yà bọ̀, kì í ṣe orí ẹni Oh.
èèyàn kan.
So gbogbo wa ló kàn. A rí i pé kò wá sí tẹ́lẹ̀ tá a bá ń pín ìpele àwa tá a wà ní orílẹ̀-èdè, a máa ń pín sí ọ̀nà mẹ́ta. A sọ̀rọ̀ nípa àwọn upper class, middle class àti lower class. Ṣe rí middle class yẹn, ó pín sí ọ̀nà mẹ́ta. Àwọn tó wà láàrin gbùngbùn, ó pín sí ọ̀nà mẹ́ta. A ní upper middle class, middle middle class and lower middle class. Kò tilẹ̀ wá fẹ́ sí upper middle class mọ́ báyìí, torí ìyàtọ̀ tó bá wá fẹ́ wà ń bẹ̀, lower class àti upper class ló fẹ́ wà, torí pé àwọn ohun amáyédẹrùn tó yẹ kí middle class ní, wọn ò ní. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ ìjọba báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé mọ́tò wọn ti dẹnu kọlẹ̀ báyìí, wọn ò rówó ṣe. Kó ṣiṣẹ́ tó lè ṣe ohunkóhun, ó ní láti yáwó. Tẹ́ bá wo báwo rate báwọn èèyàn ṣe ń yáwó lóríṣiríṣi on internet, ẹlòmíì á yáwó, ẹlòmíì ó lè jẹ́ 5,000, kò sí nǹkan tó máa jẹ, ẹlòmíì ó fẹ́ sanwó school ni. Ṣé ẹ mọ̀ bí gbogbo ẹ ṣe ń lọ sókè báyìí, àti ẹ̀rẹ́ lòmíì tó yẹ pé ń ṣe làwọn ọmọ ẹ̀ yá dúró sílé, mi ò lè wá kú, ó ti dé bẹ́ẹ̀.
Tọ́, ẹ ṣeun àlejò wa. Ẹ jẹ́ kí mi wá mú ìbéèrè mi wá látàrí nǹkan tẹ́ ẹ sọ wípé ẹ ńgbà táwọn tó bá yá, àwọn kan máa ní tọ̀, ọkọ̀ ò lè wá pa mí o, jẹ́ nǹkan ẹ sílẹ̀. Àtàrí pé bí epo ṣe wọ́n yìí, ṣé ẹ rí i pé ó fẹ́, àbí lérò tí ẹ lérò pé bóyá ó fẹ́ jẹ́ ohun tó máa jẹ́ kí ọrọ̀ ajé mi kó lọ sókè, fún àpẹẹrẹ bíi solar?
Ẹ ṣe. Ṣé ẹ rí i pé wọ́n ní títọ́ ọmọ ẹnìkan ò bá bàjẹ́, tọmọ ẹlòmíì ò lè dáa.
tẹlòmíì ò lè
Bí ẹ ti ṣe sọ, àwọn èèyàn ti ń gba, wọ́n ti ń gba wèrè solar nígboro, ṣùgbọ́n ẹ rí i pé ẹni tó bá jẹ tó bá ṣẹ́kù ló máa rówó solar. Ó ní ibi tí Yorùbá bọ̀, wọ́n máa ń pòwe kan, wọ́n ní béèyàn bá ṣe lówó tó lèèyàn ṣe ń gbádùn òyìnbó sí. Ẹ rí i pé ẹni tí à ń bá ń sọ̀rọ̀ solar, ó ju pé ká tanná nìkan o. Ọ̀pọ̀lọpọ̀ ló lè ra yẹn, wọ́n á ra 10,000, 15,000, 20,000. Aróríṣiríṣi àwọn company ló wà báyìí tá ní ó yẹra máa san díẹ̀díẹ̀. Ẹlòmíì ó lè jẹ́ ₦400 ló máa ra máa san lọ́sọ̀ọ̀sẹ̀ tó máa ṣe, ó wà. Ṣùgbọ́n àwọn nǹkan tó dídì máyédẹrùn, bí irú pé bá a ṣe ń ṣètò lọ́wọ́ báyìí, àwọn èèyàn nílò láti máa wò nínú ilé. Ẹni tó máa ṣe solar tó máa lè wo tẹlifíṣàn nínú ilé, ìyẹn ti bẹ̀rẹ̀ láti bí almost 150, 200,000. Ṣé ẹni tí ò ní ṣẹ́kù ló máa lè jẹ́ ṣe ti solar? Ètò ẹni tó bá ní 150 sí 200,000 extra, irú ẹni yẹn á lè repo sí mọ́tò ẹ̀, á lè repo sí mọ́tò ẹ̀. Ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan pé kò fẹ́ sí middle class mọ́, wípé upper class and lower class ni ló fẹ́ wà, nítorí pé ayé yẹn ti ní àwọn èèyàn lára. Ibi ẹ̀ solar lóòótọ́ ó ti ń lọ òkè, àwọn èèyàn ti ń ṣe é, ṣùgbọ́n ìmọ̀ ẹ̀rọ yẹn, ká ní pé orílẹ̀-èdè, àwọn ọmọ orílẹ̀-èdè dángájíá nínú ṣíṣe solar ni, ìbá dáa. Gbogbo solar tá à ń sọ yìí báyìí, orílẹ̀-èdè China náà ti ń kó wá. Gbogbo ẹ̀ pátápátá báyìí sí i, nígbà tán bá máa tà, tán bá máa kó èrè lọ, orílẹ̀-èdè China ló ń padà sí. Ìdí rèé tó ṣe jẹ́ kí àwọn èèyàn Nàìjíríà ká pè fún àti ẹ̀dọ́ wa, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, pé ká pè fún àti ẹ̀dọ́ wa pé ayé ti yí padà, òbírí ayé o, ó ń yípo ni. Ẹni tó bá kàn lẹ́ni ó lè má kàn lọ́la. Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé iṣẹ́ ni nígbà kan sẹ́yìn, wọn ò ṣiṣẹ́ mọ́. Irú iṣẹ́ báyìí, bí òbírí ti ṣe wá ń yí báyìí, tó ti yí kan bíi ti solar báyìí, kí àwọn ọ̀dọ́ wa kí wọ́n bọ́ sí díẹ̀, kí wọ́n kọ́, kí wọ́n lè mọ̀, kí ìjọba àpapọ̀ àti àwọn tó kàn, àwọn Ministry of Science and Technology, kí wọ́n invest sínú solar yìí ká lè máa ṣe é. Kò yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa import gbogbo àwọn eléyìí, torí ìjọba tó wà lóde òní, wọ́n ń pariwo pé ẹ made in Nigeria, made in Nigeria. Ibo láti lè ṣe solar yìí? Ẹ jẹ́ ká wo àwọn ọmọ Ìgbò tó jẹ́ pé wọ́n ní interest nínú kínní, ẹ jẹ́ ká invest sí wọn. A ní iléeṣẹ́ kan wà ní Enugu, wọ́n pè ní Science Equipment Development Institute, SEDI, ní Enugu, kan invest síbẹ̀. A lóríṣiríṣi àwọn iléeṣẹ́ ìkákàkiri under Ministry of Science and Technology, ká invest síbẹ̀, torí owó tá a tún lọ fi ń kó solar yìí wá ó pọ̀. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ generator báyìí, èèyàn á máa repo sí, yàtọ̀ sáriwo tó ń fún yàn, yàtọ̀ sí pé wọ́n ń ba afẹ́fẹ́ jẹ́. A rí pé solar báyìí sì yìí, ó fún wa ní ìfọ̀kànbalẹ̀ díẹ̀. Láti nǹkan bí ọdún 2 báyìí ni mo ti ṣe solar. Owó epo tí mò ń rà yìí, ìdí nìyẹn tí mo ṣe lè ṣe àlàyé lórí ọ̀rọ̀ owó epo.
Dáadáa lẹ́ẹ̀kan tí mò ń sọ yóò epo generator méjì ni mo ní. Mo ra kan ní nǹkan bí ọdún 10 sẹ́yìn bẹ́ẹ̀, mo rà ní 82,000. Generator tí mo rà ní 82,000 yẹn báyìí, tá a bá ní ká wò báyìí sí, ó ti lé, ó ti lọ bí 250,000. Èyí tí mo rà ní ọdún 11 sẹ́yìn, bí ọdún 11.5 sẹ́yìn, mo rà ní 30,000. Ìyẹn báyìí sí, ó ti ń lọ bí 120 sí 150. Ẹ wá wo bí gbogbo ẹ̀ ṣe ń fò lọ òkè. Nínú owó tí ò sí iná láti máa máa ra àwọn kìíní. Tá a bá dẹ̀ ń ra, àá tún máa repo sí. Tí a bá lè rí solar yìí ṣe, torí ó dàbí ẹni pé iná mọ̀nàmọ́ná tìjọba, àfi ọ̀rọ̀ ya gèébù ni, àkàrà ya gèébù ni ká fi ẹnu á dákẹ́, torí mi ò rò pé a lè rí nǹkan tó mọ́yán lórí ń bẹ̀. Nígbà tán bá máa ti tanná yẹn wẹ̀yì, tán bá ti wá fún wa, a dẹ̀ ti rí àwọn solar tó ṣe é lọ́ṣọ náà. Ó kọ̀ ẹ́ pé kò ní fi bẹ́ẹ̀ gbóná púpọ̀ ni, a ṣe é lọ́ṣọ. Bátìrì solar yìí, ó dẹ̀ sì wọ́n lọ́pọ̀lọpọ̀. Ìdílé tó yẹ jẹ́ kí ìjọba kan invest síbẹ̀. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ìlú ńláńlá tá à ń sọ yìí, wọ́n máa invest sínú science and technology ni. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, ibi táwa invest sí, terrorism, Boko Haram, military, òun là invest sí. A invest sí education àti àwọn component ẹ̀ gangan, torí yẹn gan ló ṣe pàtàkì jù. À ń sọ̀rọ̀ nípa solar, kò sí nǹkan tó ní pé àwọn fásitì tó pọ̀ lọ. A ní fásitì tá a ní ní Nàìjíríà, they are more than 150. Wọ́n ti ń lọ sí bí 170 universities in Nigeria, yàtọ̀ sí polytechnic, yàtọ̀ sí colleges of education. Ó yẹ kí a lè máa rí nǹkan ṣe ní gbogbo àwọn science and technology báyìí. A dẹ̀ rí àwọn monotechnics, a rí àwọn institutes tó pọ̀ káàkiri. Solar yìí, ó ti yẹ kó di nǹkan eré ọmọdé, torí ibi táyé wa kọjú sí rèé. Ibi táyé bá dẹ̀ kọjú sí, ibẹ̀ ló yẹ ká kọjú sí. So bẹ́ẹ̀ ti ṣe sọ lẹ́ẹ̀kan pé ṣé kò ní jẹ́ kó gbèrú? Á jẹ́ kó gbèrú, ṣùgbọ́n ẹni tó bá jẹ ṣẹ́kù ló lè fún yàn. Nǹkan tí ò bá ṣẹ́kù ẹ́ Èèyàn ò lè rí fi tọrẹ débi tó máa lóun ara solar.
Èèyàn lè fún yàn. Tọ́ látàrí ọ̀rọ̀ tẹ́ wá sọ wípé kí ìjọba kí wọ́n rí i pé bóyá bí àwọn ọ̀dọ́ tó bá lè ṣerú àwọn nǹkan báyìí ní ilẹ̀ wa ń bíbá yìí tán fi lọ ṣẹ̀ ń kó wá ní òkè ọ̀hún. Ṣé ẹ kásẹ̀ wá sọ pé láàárín àwọn aráalé tó ń wò wá báyìí, bóyá lára wọn tiẹ̀ ní ìmọ̀ láti lè ṣe irú nǹkan báyìí, irú èèyàn báyẹn, bí ibo lẹ lérò pé ó lè lọ tó fi di wípé ìjọba máa wò pé tọ̀, nǹkan báyìí tó ń ṣe o, ká ràn ẹ́ lọ́wọ́ kó fi di nǹkan tí gbogbo owó mọ̀ lò?
Ẹ ṣe rí ibi tí wọ́n lè lọ pọ̀, ṣùgbọ́n kò tí ì sí ọ̀nà fún wa torí pé a invest sínú equipment wọ̀nyí. Tá a bá invest sínú ẹ̀, ṣe rí politics tó wà nídìí ẹ̀, ọ̀rọ̀ òṣèlú tó wà nídìí ọrọ̀ ajé, ó ní pé ìjọba àpapọ̀ wọn ò invest sí science and technology bíi bẹ́ẹ̀. Then àwọn èèyàn tó yẹ kó tọ́ wọn sọ́nà náà, wọn ò ṣe é, torí pé ṣe nǹkan, àwọn kan ló ń kó generator wọlé, ló ń kó oríṣiríṣi wọlé, àwọn tó ń kó solar panel wọlé láti ibẹ̀, wọn ò ní fẹ́ kí titi wa kó lè gbèrú. Ẹ rántí nígbà tí ìjọba àpapọ̀ tán fẹ́ ti àwọn ibodè, tán sọ pé ká má kó rice wọlé, tó jẹ́ kó oúnjẹ wa wọ́n gógó yìí. Èròǹgbà ìjọba ni wípé tí a bá ti ibodè, tí oúnjẹ wọ̀nyí ò bá wọlé, à á lè jẹ́ kí oúnjẹ wa kí ó pọ̀ sí. Ṣùgbọ́n kàkà kí ewé àgbọn rọ̀, kókó ló ń le sí. Láti ìgbà tí wọ́n ti ti bọ́dà ńlára ti ní àwọn aráàlú, kò sí nǹkan tí wọ́n rí ṣe sí. A rí wípé a ò gbin oúnjẹ ètò bí a ṣe ń bí sí, bí a ṣe ń rẹ̀ sí ní orílẹ̀-èdè yìí, kì í ṣe bẹ́ẹ̀ náà ni à ń pèsè sílẹ̀ fún ọjọ́ ọ̀la láti bá àwọn ètò ìwọ̀n pàdé. Tí n bá kàn sọ pé kéèyàn kan lọ ibi báyìí, nígbà tó bá máa fi débẹ̀, nígbà tí à ń bọ̀, dẹ́rẹ́bà tó wá gbé mi, mo ń fi hàn pé kó wo oríṣiríṣi àwọn nǹkan tí àwọn ní POS tó advertise, money transfer, withdrawal, data, airtime. Wọ́n á kọ iṣẹ́ oríṣiríṣi bíi mẹ́jọ, bíi 10 tí wọ́n lè ṣe. Tẹ́ ẹ bá dọ́dọ̀ wọn, bóyá náà lè ṣe méjì péré. Níjọ́ kan mo fẹ́ ra, ẹni yẹn kọ pé data service, MTN recharge card, ó kọ gbogbo ẹ̀, ó tó 10, opening of account. Mo bá fẹ́ ra káàdì, mo ní, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ ra káàdì." Wọ́n ní kò sí. Ó dẹ̀ pẹ̀lú iṣẹ́ tán kọ sílẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wa fún ara wa àti ìmọ̀ ibi tá à ń lọ. Dẹ̀ ń ṣe rí àwọn ọ̀dọ́, nígbà tí ìjọba bá provide policy direction fún àwọn èèyàn, a open up àwọn technical school. Ní ìgbà kan rí, a máa ń ṣe 6-5-6-5-2-3, òun là ń ṣe tẹ́lẹ̀ ní system of education. Wàá lo ọdún 6 níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wàá lo ọdún 5 ní girama, wàá lo ọdún 2 ní HSC, wàá wá lo ọdún 3 ní fásitì. Nígbà tó wá di ọdún 1985/1986, So a change the system sí 6-3-3-4.
Ẹ àlejò wa, ẹ má bínú, ẹ jẹ́ kí n fi owó àti ọmọ kí n fi dín yín lẹ́nu, torí tí mo bá ní mo fi ẹja dídín dín yín lẹ́nu, ẹ jẹ́. Ẹ̀yin aráalé, ẹ má yí kúrò ńbẹ̀, torí pé kí ni wọ́n ní kò ní da kí itọ́ gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ mú mi, ẹ má yí kúrò ńbẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ohun tí a ti ń sọ̀rọ̀ lé lórí náà ni ọ̀wọ́n gógó epo, bí ó ṣe máa ní ipa sí lára àwa tí a jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ àlejò wa, gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, ẹ ń sọ̀rọ̀ ètò ẹ̀kọ́ 6-5-3-2, bí ẹ lè bá wa mú láti
Nǹkan tí mò ń ṣàlàyé lọ ni pé nígbà tí ní ọdún 1985 sí ọdún 1986, a change system of education wa, a wá bọ́ sí 6-3-3-4. Ìtumọ̀ 6-3-3-4 ni pé èèyàn á lo ọdún 6 ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, á lo ọdún 3 ní junior secondary school.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
So wọ́n wá introduce àwọn subject kan tí wọ́n ń pè ní introductory technology ní ìgbà wọn yẹn, Introtech 1, Introtech 2. So àwọn míì á pè ní Introtech 14, Introtech 15. Wọ́n fáwọn subject wọ̀nyẹn ní kinní. Ìjọba dẹ̀ gbìyànjú, wọ́n ra àwọn ẹ̀rọ wọ̀nyẹn sí gbogbo àwọn iléèwé lóríṣiríṣi. Ṣùgbọ́n ní àìkíní ìṣòro tá a ní, a ní àwọn olùkọ́ tó dángájíá tó mọ̀ nípa ẹ̀rọ yẹn. Kò sí iná ní iléèwé. Fún àpẹẹrẹ, iléèwé tí mo lọ, secondary school, mo rí àwọn ẹ̀rọ yẹn ńláńlá ń bẹ̀, ṣùgbọ́n a lò ó títí tá a fi kúrò ń bẹ̀. Báwo lèèyàn ti ṣe wá fẹ́ mọ̀ ọ́? Nígbà téèyàn ò bá rí ẹ̀rọ wọ̀nyí lò, báwo ló ti ṣe fẹ́ mọ̀ ọ́? À ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ, òun là ń pè ní science and technology. Ṣe rí science and technology báyìí sìn, a ní láti tètè bẹ̀rẹ̀ láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, òun ló yẹ ká ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà tó jẹ́ wípé wọn ò tiẹ̀ ní abẹ́ igi náà ti ń kẹ́kọ̀ọ́. Ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn báyìí, a rí wípé lórí ẹ̀rọ ayélujára, fídíò kan wà, fọ́nrán kan wà tó bẹ̀rẹ̀ sí lọ káàkiri, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń ka national anthem nínú omi ní Makoko nílùú Èkó.
Tí omi tiẹ̀ gbé bàtà mi lọ gan nínú.
Omi tó mi ń gbé bàtà wọn lọ, tó ń ṣeré lọ níbẹ̀, kó tó di pé ìjọba Èkó wá lóun á dá. Nígbà tí èèyàn ò bá bẹ̀rẹ̀ láti kékeré, Yorùbá bọ̀, wọ́n ní àtòkèrè jíjì lolójú jíjì ti mẹ́kún sun. Ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí mẹ́kún sun láti ọ̀rọ̀ kékeré wá. Bíbélì ní kọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi. Láti kékeré ló yẹ ká ti bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ wọ̀nyí nípa ìmọ̀ ẹ̀rọ. Fún àpẹẹrẹ, tí mo bá mú fóònù mi dání báyìí, nǹkan tí mo lè fi fóònù ṣe gẹ́gẹ́ bí ọjọ́ orí mi báyìí, tí àwọn ọmọdé bá mú, wọ́n á fi ṣe 10, wọ́n á fi pa orí. Kí ló ṣẹlẹ̀ ní pé ọpọlọ wọn sì jí pépé. Màá ronú bí màá ṣe sanwó iléèwé àwọn ọmọ mi, màá ronú bí màá ṣe repo sí mọ́tò, màá ronú bá a ṣe jẹun, ọ̀rọ̀ tibiṣẹ́, ọ̀rọ̀ oríṣiríṣi. Ìyá ìyàwó mi kú, bàbá mi ara ó wà nílé ìwòsàn, gbogbo ìṣòro Nàìjíríà lolúwa gbélé rí. A fẹ́ lọ kí lágbájá, kò sí tó kan ọmọ wọ̀nyí bẹ̀. Ọpọlọ wọn sì jí pépé. Ó yẹ ká kọ́ wọn bá a ti ṣe tún forí 6-3-3-4. Ìtumọ̀ 6-3-3-4, nígbà tí èèyàn bá ti wá lọ ọdún 3 ní junior secondary school, irú ẹni yẹn kó wá dípò tó lè tó bá ti wá rí pé wá o, ọpọlọ mi kì í ṣe ti ìwé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jùlọ, á lè lọ sí technical school. Tó bá wá lọ sírú àwọn technical school yẹn, ibẹ̀ láti wá kọ́ nípa bá a ti ṣe ń ṣiṣẹ́ ọwọ́, oríṣiríṣi àwọn nǹkan tá a lè ṣe níbẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ó forí ṣọpọ́. Tó bá ti wá dìgbà ìdánwò, àwa máa pè fáwọn ọmọ A, B, D, number one, A, number two làwa máa pè fáwọn ọmọ wọn yẹn. Gbogbo wọn wá pass, wọn á tún lọ secondary school, wọn á lọ sí senior secondary school. Nígbà tán bá tún débẹ̀ tán báyìí, á tún lọ register WAEC fún wọn sínú oko. Nígbà tán bá tún lọ register, ẹ wá rí ọmọ tó máa ní A, B, A, B, ṣùgbọ́n a tún wá gbé tí ò tiẹ̀ mọ nǹkan kan. Tó bá tún ti di JAMB náà, á tún dọ́gbọ́n sí i. Nígbà tó bá wá wọ fásitì, ẹ wá kó wàhálà lẹ̀. Ẹlòmíì gan hàǹtúrú ló máa máa kọ. Tí lecturer bá fẹ́ mark iṣẹ́, kù ní mọ̀ bóyá Gẹ̀ẹ́sì ló ń kọ, bóyá Faransé ni ọ̀ Pọtugí. So eléyìí wá ṣe ó wá kọ́ wá lóminú, torí pé gbogbo ẹ̀ ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Ọmọ tó yẹ kí a ti wá ń padà sí ẹsẹ̀ àárọ̀, a rí pé àwọn graduates báyìí, wọ́n wá introduce courses tó yẹ ń pè ní entrepreneurial studies láti lè jẹ́ káwọn èèyàn kan lè máa kọ́ṣẹ́ ọwọ́ oríṣiríṣi wọ̀nyí. Ṣùgbọ́n ó ti ń pẹ́ jù. Ìbẹ̀rẹ̀ ló yẹ ká bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ solar ló mú mi lọ sí gbogbo bẹ́ẹ̀ o, tó jẹ́ pé ká ní pé àti bẹ̀rẹ̀ ni. Kí ni technology tó wà ní inú ẹ̀ báyìí? Tá a bá fẹ́ lọ jí technology, ká lọ jí wá. China lọ sí Amẹ́ríkà, wọ́n jí.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ṣé kíní òwà ní ọ̀wọ́n gógó epo ò ní jẹ́ kí solar tà ní? Yes, politics náà ló wà nídìí gbogbo ẹ̀. Kòró tá a sọ lóde òní báyìí sí, nígbà tí China rí pé wọ́n fẹ́ introduce 5G, the only way tó máa jẹ́ káwọn èèyàn adopt technology, wọ́n gbé kòró jáde. Nígbà tí kòró mú everybody, ó sé wa mọ́lé. Ṣáà ní choice jà ká máa lo fóònù láti wá ṣe 5G yẹn á roll out successfully. Politics náà ló wà nídìí gbogbo àwọn kìíní. Tá a bá fẹ́ lọ jí technology, ká lọ jí wá. Bó bá ṣe pé a máa rán àwọn èèyàn wa lọ sí òkè òkun ni, kí wọ́n lọ síbẹ̀, kí wọ́n lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ wá. Nígbà tán bá wá kẹ́kọ̀ọ́ wá, kán lè padà wá síbí, torí pé gbogbo owó tí federal government ń ná ẹ̀, wọ́n kàn ń ná dànù ni. A ti rí wípé solar ló láyé báyìí. Ó wá yẹ káwọn èèyàn wá kọ́, torí tí n bá sọ pé káwọn èèyàn lọ bì kan, ta ló mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe ni pé wọ́n kàn import kìíní yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n import ẹ̀ ni. So pé assembly náà ń ṣe níbí, ń tẹ́ kákan tún tò òun náà ń ṣe níbí. Wọ́n ti assemble, wọ́n á ti kó gbogbo ẹ̀ wá látọ̀hún, part ẹ̀ náà kàn ń ta pé wọ́n installation náà ń ṣe níbí. Ní ìgbà kan rí lórílẹ̀‐èdè yìí, a ní Volkswagen tí wọ́n ní more than 5,000 staff in the 1980s lẹ́kọ̀ọ́. A ní Steyr ní Bauchi tí wọ́n ń ṣe àwọn katakata tí wọ́n ń lò lóko, àwọn agbégilódò. A ní Leyland ní Ìbàdàn tí wọ́n ń ṣe àwọn àjàgbé yò ó ní Nigerian Brewery ńlò náà fi ń kó kínní. A ní Pan Peugeot Automobile Nigeria ní Kaduna, ibẹ̀ ni wọ́n ti ń ṣe àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Peugeot. Bẹ́ẹ̀ dẹ̀ ni a ní Anamco ní Anambra, Old Anambra, now in Enugu State, ibẹ̀ ni wọ́n ti ń ṣe àwọn bọ́ọ̀sì tó jẹ́ pé Mercedes Benz, àwọn bọ́ọ̀sì wọ̀nyẹn láti máa fi ṣe. Kí ló ṣẹlẹ̀? A ní Exide Battery ní ìlú Ìbàdàn. Kí ló ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ fi forí ṣọpọ́n? Gbogbo ọ̀kan tá a bá ń sọ ìbáyìí sí gbogbo ẹ̀ náà, tá a bá la máa ṣe solar, ó sì máa ní ìdínà electricity náà, torí gbogbo kíní ìbáyìí sí, ó ní oríṣiríṣi process tó máa go through. Àjàòkúta Steel Industry, ó pẹ̀lú first developmental project 1960 to 1970. A tún gbé sí second development project 1970 to 1980, ó forí ṣọpọ́n. Third developmental project 1980 to 1990, ó forí ṣọpọ́n. Fifth developmental project, kò rí nǹkan tá a ṣe sí. Sixth developmental, seventh làwa wà báyìí.
Orí keje.
Ibo làwa bá dé? Gbogbo ẹ̀ á rí pé nígbà tí ò dẹ̀ sí àwọn ilé tí wọn ò sí níbẹ̀, tí wọn ò bá ti ṣiṣẹ́ ẹ̀. Nígbà kan rí ní orílẹ̀-èdè láti máa ń ṣe táyà, Dunlop tires, a ní Michelin. Báyìí sìn, ọkọ̀ tá à ń lò báyìí, tẹ́ ẹ bá rí ẹni tó ra táyà tuntun, á jẹ́ pé bóyá ó rà á, bóyá ó gba olóòrùn láti fi rà á ni. Nàìjíríà ò lè ra táyà tuntun mọ́. Even àwọn ìjọba gan, road safety, mọ́tò tẹ bá lọ wo táyà wọn, tán bá mú yẹn yẹn ní kẹ́ wo táyà títí wọ́n á ti expire. Kí ló ṣẹlẹ̀ ní pé nígbà tí iná tí ò dúró re, Dunlop sá lọ kúrò Nàìjíríà, Michelin sá lọ kúrò Nàìjíríà. Bí ó tilẹ̀ jẹ́ pé a ní rọ́bà tá a gbìn, tá a bá dé Arárọ̀mí Òbù ní Ondo State, a rí pé rọ́bà yìí pọ̀ lọ. Tá a bá dé Edo State, a dé Ogun State, a rí pé a ní rọ́bà yìí tó jẹ́ pé a fún àwọn ohun tá a lè fi Ṣọlá. Ṣùgbọ́n a ní ohun àlùmọ́nì, àwa kó jáde lọ, àwa lọ, wọ́n wá process ẹ̀, àwa rí import ẹ̀ wálé. In the business of production, ṣe rí ẹni tó bá ṣe semi finished product kò lè rówó ń bẹ̀. Ibi finished product lówó wà. Now, torí ti politics of this now, òun ní pé àwọn nǹkan tá à ń kó wọlé báyìí, price yẹn ti pọ̀ jù. Akínwùmí Adésínà, nígbà tó bá ìjọba àpapọ̀ ṣe ìpàdé ní ìlú Àbújá, ó sọ fún wọn pé ó ní àwọn ibùdókọ̀ ọkọ̀ ojú omi, seaport, ó ní wọn ò ṣe ibi tá a fi ń pawó wọlé, ó láà fi jẹ́ kí wọ́n máa jẹ́ kí ọjà kó yá ni. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa fi ń pawó wọlé ní NPA make trillion naira. Àwa jẹ́ káyé ní àwọn èèyàn lára. Àwọn mọ́tò gan tá à ń kó wọ̀, àlòkù òyìnbó tá à ń kó wọ̀ báyìí, mọ́tò tí mò ń lò 1999 náà ṣe, 22 years ago, kò sẹ́ni tó lorú ẹ̀ mọ́ lọ́hùn. Technology ti advance kọjú ẹ̀, ṣùgbọ́n òun la ṣì máa wá gbé débí náà. Oye tí wọ́n ń ta mọ́tò yẹn kì í ṣe pé ó fi bẹ́ẹ̀ wọ́n lọ́hùn. Oye tẹ́ ẹ máa ship ẹ̀gán ò fi bẹ́ẹ̀ wọ́n, ṣùgbọ́n gbà tẹ́ bá débí báyìí, 70%, èmi ẹ̀ fi 100% clear nígbà tẹ́ bá máa fi gbé dé Nàìjíríà. Ká má wàá tún sọ pé bí dọ́là ṣe ń fò lọ òkè. Ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, nígbà bàbá wa Ọbásanjọ́, èló ni dọ́là? Dọ́là ó ṣe between ₦50 and ₦80, ₦85. Láyé Jonathan, ó gbéra láti bí 80, ó lọ sí bí 120, ó fluctuate bẹ́ẹ̀ yẹn. Nígbà tó tún ti gba Jonathan sí Yar'Adua, ó lọ bí 80 to 150, 120, 150, bẹ́ẹ̀ ló ti ń fluctuate. Ṣùgbọ́n láti ẹnu bí ọdún 6 báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí gbéra nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí gbéra, ó kọjá 200, 250, nígbà tó yá 385. Currently náà báyìí sí 480 something. Official rate is around 412, 413, ṣùgbọ́n ní black market, ibi téèyàn ti máa rí, Èló lèèyàn máa rí? It's over ₦500. Kí ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo àwọn nǹkan ìta bá wá ti wá ń import ẹ̀ wọlé, ó ń sọ̀rọ̀, ó ń pa ọrọ̀ ajé wa lára. Ìdí rèé tó ṣe jẹ́ pé ká sán ṣòkòtò wa. Tá a bá máa sán ṣòkòtò wa, a gbọ́dọ̀ ní technology, a gbọ́dọ̀ ní technological know-how. Ọ̀tọ̀ ni kéèyàn ní technology, ṣe máa lè gbé ẹ̀rọ ilé wa lọ́wọ́ báyìí. Technology rèé, ṣùgbọ́n gbà téèyàn ò bá mọ bó ṣe máa lójútó ẹ̀, tí ò máa yí nìke, tí ò máa yí ní padà ẹ̀, ibi tí wàhálà wà nìyẹn. Ìdí rèé tó jẹ́ pé orílẹ̀-èdè China, ipò tí wọ́n wà tẹ́lẹ̀ ó burú ju tiwa lọ, ṣùgbọ́n ó yẹ ká pè fún àti ẹ̀dọ́ wa. Tí a bá lá lọ sí pàdé àpérò, òyìnbó wa ńláńlá ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ ká ti bí pẹlẹbẹ bẹ̀rẹ̀ sí mọ́ọ̀lẹ́jẹ̀. Ibi gulutu tá a ti mú jẹ yóò pé wa. Nígbà tá a bá ṣe àwọn ọ̀dọ́ langba wọn pọ̀ sí ìgboro, tá a bá lè send ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sí orílẹ̀-èdè China kí wọ́n lọ kọ́ ẹ̀kọ́ ìwá, torí mi ò lè fọwọ́ sọ̀yà pé wọ́n lè mọ̀ lórílẹ̀-èdè, mi ò lè fọwọ́ sọ̀yà pé wọ́n lè mọ̀ lórílẹ̀-èdè yìí. Àwọn ọjà wọn báyìí, wọ́n cheap gan ní orílẹ̀-èdè China, torí pé orílẹ̀-èdè China wọ́n ní cheap labour, àwọn òṣìṣẹ́ tó yẹ pé owó tọ́rọ́kọ́bọ̀ náà ń san fún wọn, oúnjẹ òun ṣe wàhálà lórílẹ̀-èdè China. Ṣùgbọ́n ní ibi ìbáyìí sí yìí, kéèyàn tó jẹ kó tó mu, gbogbo ẹ̀ ó ti ní wá lára. Ìdí rẹ̀ tó jẹ́ pé àti ẹ̀ ti kẹ́kọ̀ọ́, ẹni tó bá máa kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ẹ̀rọ, ìmọ̀ ẹ̀rọ ó jẹ́ ohun tó máa ń jẹ àkókò lọ́pọ̀lọpọ̀, ó ń gba time, ó dẹ̀ gba kéèyàn lè farabalẹ̀. Ara ẹlòmíì tí ẹ bá kọ léde Gẹ̀ẹ́sì, tẹ́ kọ lóyìnbó títí títí, kò lè wọ orí ẹ̀ o, ó níbi tó máa yé mọ́. Ṣùgbọ́n tẹ́ bá ní nǹkan tí ọwọ́ lè ṣe yìí, tí a bá wo kíní báyìí sí, a rí àwọn artisan, a rí àwọn technician, a rí technologist, àwa rí scientist. Àwọn scientist ló máa ń wà lókè pátápátá. Kì í ṣe gbogbo èèyàn ló máa ní PhD. Kì í ṣe gbogbo èèyàn ló máa ní PhD. Àwọn kan wà tó jẹ́ pé tí táyà mọ́tò ẹ bá bàjẹ́ báyìí sí, ìṣẹ́jú kan wọ́n ti ṣe é. Wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ síbẹ̀ tó bá ti rí mọ́tò yìí. Then a wá rí wípé ajá ìsìn òun ló mọ ehoro ìsìn ilé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò tí wọ́n kó wá, àwọn mọ́tò 2009, 2010, bẹ̀rẹ̀ lórí Mercedes 2009, a rí wípé ó fún àwọn èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Kí ni ìṣòro tó fún wọn? Ní pé àwọn oníṣẹ́ wa tó jẹ́ rìwáyà, wọn ò mójú ẹ̀. Tí a bá wo Golf 4, a rí pé ọ̀pọ̀lọpọ̀ wiring problem ni. Tá a bá wo Audi A4, láti Audi A4 yẹn tó àwọn yẹn náà follow pattern technology Mercedes ni, àwọn German cars wọn yẹn, a rí wípé báyìí sí ó lè máa dédé lọ lọ́nà kó paná lọ́nà. Ṣùgbọ́n àwọn oníṣẹ́ ọwọ́ wa, wọn ò dángájíá tó bẹ́ẹ̀. Kì í ṣe lórí solar nìkan ló yẹ ká ti train àwọn èèyàn, lórí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọwọ́ tó jẹ́ wípé gbogbo ẹ̀, omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọnú ẹ̀. Ṣùgbọ́n wàhálà táwa ní ni pé ẹ gbé mọ́tò dọ́dọ̀ mẹkáníìkì báyìí, kò ní lè ṣe torí kò mójú ẹ̀. Gbogbo ẹ̀ ti yí padà. Ìdí rẹ̀ tó ṣe jẹ́ pé technology, tá a bá wò báyìí, tí mọ́tò bá ní fault báyìí, àtà bá ti gbé àwọn kọ̀ǹpútà yẹn sí díẹ̀ báyìí, tá a bá ti tẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, á béèrè VIN number, vehicle identification number yẹn. Tẹ́ bá ti tẹ vehicle identification number yẹn sí báyìí, á dẹ̀ gbé factory gbogbo ẹ̀ jáde. Fault tó bá ní, á sọ fún yín bẹ́ẹ̀. Ẹ lè wá fi trace ẹ, ẹ wá mọ̀ tó bá ti ní ẹ̀rọ so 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 so, ẹ ti mọ ibi tẹ́ ẹ fẹ́ lọ. Mẹkáníìkì yẹn á ti, ṣùgbọ́n ẹni tí ò gbọ́ pa, tí ò gbọ́ yà, kí ló fẹ́ ṣe?
Ó lè fìdí ìgò kọ́ ó.
Tí ò lè fìdí ìgò kọ́ odó. A rí wípé ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa tán ti lè jẹun ó pọ̀. Irú àwọn míì báyìí, tán bá ti báyìí tí kìíní yẹn sí báyìí, 5,000 ni. Àwọn kan wà nílùú Àkúrẹ́, tó bá ti lè gbé machine yẹn sí báyìí, detector, tán bá ti ná gbé sí, wọn á ní 10,000. Ẹlòmíà ní kó tó lọ gba fọ́ọ̀mù. So ayé àtijọ́ là ń sọ pé àwọn oníṣẹ́ ọwọ́, pé àwọn tí ò ṣe rere ló ń ṣe bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́ wa, gbogbo yín tẹ́lẹ̀ fẹ́ lọ fásitì, fásitì kì í ṣe fún gbogbo èèyàn. Ẹ má jẹ́ àtanra wa jẹ. Ìtìjú ló jẹ́ fún mi pé èèyàn àṣẹ lọ fásitì, àṣẹ ló ń lọ ń kọ́ṣẹ́ ọwọ́. Kí ló dé tó kúkú kọ́ṣẹ́ ọwọ́ nígbà tó ti dángájíá wá, tó ti parí JSS 3, tó lè kọ́, tó lè kà, ó parí school cert?
Láti ilẹ̀.
Kí ló dé tó lọ kọ́ kí báyìí? Ibi tí wàá ti jẹun wà. Ẹ jẹ́ kí n sòótọ́ tó wà ń bẹ̀ fún yín. Kẹ́ni tó lọ fásitì kó tó kọ́lé, oníṣẹ́ ọwọ́ á ti kọ́lé. Ẹ lọ wò wọ́n, wọ́n pọ̀ káàkiri. Nígbà tí èèyàn tó lọ fásitì náà máa ń san 20, 30,000, 40,000 fún ẹni tó jẹ́ vulcanizer. Kí n fún yín ní àpẹẹrẹ vulcanizer báyìí, tán bá ti bá yín ṣe táyà kan tán, tó bá yẹ táyà àwọn jeep báyìí is ₦1,000. Tán bá ṣe ti mọ́tò kékeré, ₦500. Tán bá ṣe tàwọn táyà kẹ̀kẹ́, ₦300. Ẹ wá wo iye tí wọ́n pa. Àrímẹ́mẹ́ vulcanizer mi tó jẹ́ pé ní ojúmọ́ kan á pa 4,000, ₦5,000. Ẹni tó bá pa 4,000, ₦5,000 ní 26 days, àwọn míì lọ Sunday, ní 26 days, ẹ bá mi ṣírò ẹ̀, that's about 120,000. Ṣé graduate rí? So ìdí rèé tó ṣe jẹ́ wípé 6334 yẹn àjẹ́ work ní Nàìjíríà. Gbogbo alálà fẹ́ lọ fásitì. Kì í ṣe pé ká lọ fásitì ni ó ṣe pàtàkì, ṣùgbọ́n kí là ń pè ní education? Education ni nǹkan tá a kọ́ ẹ nílé ìwé tó o lè rántí, tó o lè mú sí ojú ṣe. Òun là ń pè ní education.
Education means change of attitude. Educare. Nǹkan tó ṣe tó lè yí ìrònú ẹ padà, tó jẹ́ pé wàá wá lè ronú pé kì í ṣe pé tán bá gbélé ẹ lọ́wọ́ báyìí. Ìyàtọ̀ tó wà láàrin kúrúǹtù àti ẹni tó kàwé ni pé tẹ bá gbé nǹkan tó máa pa ẹni tó máa tó kúrúǹtù lé lọ́wọ́, á máa lọ gọ̀ọ́gọ̀ọ́gọ̀ọ́ náà ni. Ṣùgbọ́n tẹ bá gbélé ẹni yẹn lọ́wọ́, ẹni yẹn á kà á, wò á, mọ̀ túmọ̀ ẹ̀, á mà yí nìkẹ́, á mà yí ní padà ẹ̀. Kì í ṣe pé kí gbogbo àkànmọ́ là ń rọ́ lọ sí fásitì ni ó ṣe pàtàkì jù. Àwọn iṣẹ́ ọwọ́ báyìí sìn, a nílò kápẹ́ńtà, àwọn tó mọ̀ ọ́ dájúdájú. A sì nílò oríṣiríṣi gbogbo àwọn wọ̀nyí. Gbogbo akọ́lá lè lọ fásitì. Nígbà tí èèyàn bá ṣe lọ fásitì tán, tó ṣẹ̀ wá lòun lọ ṣe, ṣé kìí ṣe pé ó ń waste time ara ẹni?
Bẹ́ẹ̀ni.
Àkókò tó yẹ kó ti lò nígbà wọn yẹn, kò sí ìgbéraga ńbẹ̀. Ẹni tó bá lọ fásitì, kí ló ń wá? Nǹkan tó máa jẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà tó yẹ pé o lè kọ́, tó lè kà ẹ́n, tó o dẹ̀ wá lọ kọ́ṣẹ́ ọwọ́ ẹ̀, tó lọ kọ́ àwọn ètò ṣe pé kíní tó o jọ̀gá níbẹ̀, gbogbo wọn pátápátá náà máa wá ra fọ́níṣọ̀ lọ́wọ́ ẹ̀. Nígbà tán bá ra fọ́níṣọ̀ lọ́wọ́ ẹ̀, wọn ò kúkú lè dá ṣe.
Bẹ́ẹ̀ni.
Òyìnbó náà lè sọ. Ọ́ nígbà tán bá sọ òyìnbó yẹn títí títí, oye báyìí ni mo fẹ́ tà á. Nígbà tán bá sọ òyìnbó lọ títí títí, kí náà máa ṣe tán bá ní choice?
Àbí?
Tán bá lọ bí mẹ́wàá, kí náà máa ṣe?
Akówólẹ̀ náà ni wọ́n á padà wá.
Wá padà wá náà ní. So ẹ má jẹ́ ká ríra wa, gbogbo wa pátápátá la ṣe pàtàkì. Àtẹni tó lọ fásitì o, àtẹni tó lọ polytechnic o, àtẹni tó lọ college of education, àtẹni tó ń ṣiṣẹ́ ọwọ́ náà, gbogbo wa pátápátá ni. A rí wípé báyìí sìn, ẹlòmíì lè gbé mọ́tò sọ́nà báyìí, àwọn táyà kan wà tó yẹ pé wọ́n máa ń so má bẹ́. Kò sí bó ṣe lè kàwé tó lè má lè yọ jáde. Tó yẹ pé tó o bá gbé dọ́dọ̀ kí náà vulcanizer, wọn ò ní rí táyà yọ jáde.
Kò ní bẹ́ẹ̀ yọ.
So gbogbo wa pátápátá la wúlò ní àwùjọ. Ìdí rèé tó ṣe yẹ pé àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà tó yẹ pé a ti fi sílẹ̀ tipẹ́. Mobile technology báwo ti dé, ó yẹ ká lè máa assemble ẹ̀ ní Nàìjíríà. Kì í ṣe ká máa kó wá lórílẹ̀‐èdè China. Dó a mọ̀ pé politics tó wà ń bẹ̀ ni pé China, àwọn ló sì ní produce chip even for the United States of America. Àwọn ló ń produce gbogbo ẹ̀. Android technology. Ṣé ẹ mọ̀ pé Tecno àti àwọn fóònù kankan tá à ń lò ń bí báyìí sí, ọmọ Nàìjíríà ló wà nídìí ẹ̀. China náà ti ń bá produce ẹ̀ wá. Most of àwọn kíní báyìí sí, ara àwọn Nàìjíríà tá a lọ sí China, wọn la máa fún wọn ní specification. Ṣùgbọ́n solar tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, tá a bá tún dọ̀ wọ́n á fún wọn ní specification tó wrong, tí ò ní lè fa iná, tí ò ní lè retain. Ó yẹ ká ti lè máa ṣe àwọn bátìrì solar. Bátìrì solar ó yàtọ̀ sí bátìrì mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Bátìrì mọ́tò, bí ọdún kan sọ́dún kan àbọ̀ á ti sọ ṣẹlẹ̀. Bátìrì solar, wọ́n ń ṣe for 10, 15, 20, 25 years. Àwọn bátìrì yẹn ni pé àwọn làwọn bátìrì tí wọ́n máa ń gbé lọ sínú space, tó jẹ́ pé wọ́n á wà ń bẹ̀. Tán bá ti send kíní lọ sí space, tó jẹ́ pé wọ́n á wà ń bẹ̀, á lè máa record for a very long time. Ó yẹ kí á pè fún àti ẹ̀dọ́ wa, torí tá a bá la fẹ́ ṣe solar, kì í ṣe panel nìkan ni, àwọn battery, àwọn convertible, àwọn meter reader, àwọn converter, inverter, gbogbo àwọn kinní pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ wọ̀nyí ó la lè ṣa aluminium, la lè ṣa oríṣiríṣi nǹkan jọ tá a lè fi kó jọ. Ibi tá a ti ń lọ yìí ó jìnnà. Ṣé rí, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkè lẹ́ ń wo, ìsàlẹ̀ ní ẹ wo. Ẹ jẹ́ á wo ìsàlẹ̀. Òun ló ṣe jẹ́ kí n máa túṣu désàlẹ̀ kòkò tó ta bá blame federal government títí títí, a kàn waste time ara wa ni.
Bẹ́ẹ̀ni, àlejò wa, ẹ jẹ́ kí èmi tí wá béèrè ìbéèrè yẹn pé nísìnyí a ti mọ àwa aráàlú nǹkan tó yẹ ká ṣe. Nísìnyí báyìí, kí lẹ lérò pé ìjọba lè ṣe lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo yìí tí wọ́n lè fi jẹ́ kí gbogbo ẹ̀ lọ bí ó ṣe yẹ kó lọ?
Torí tá bá tún wò pé àwọn ìpínlẹ̀ ṣó mọ̀ àwọn ìpínlẹ̀ míì náà tún wà tó yẹ pé àwọn náà ní epo rọ̀bì lọ́dọ̀ tiwọn náà, tó yẹ pé ìjọba ò tiẹ̀ tí ì yà sí wọn nírú àwọn ìpínlẹ̀ tó wà lára orílẹ̀-èdè wa Nàìjíríà yìí náà, tó yẹ pé ìjọba ò tiẹ̀ tún kí wá ní
Ní ìṣẹ́jú kan torí àkókò ò sí mọ́.
Ẹ ṣe rí ọ̀rọ̀ epo tó wọ̀n yìí, ìṣòro tó wà ńbẹ̀ ni pé díẹ̀ níjọba lè ṣe lé lórí.
ẹ lè gba ìjọba nímọ̀ràn.
Màá ṣàlàyé. Ṣe rí, ó ti wọ́ wá láti ilẹ̀ tipẹ́. Àmọ́ ń gbàdúrà kí Ọlọ́run jẹ́ kí Dangote rí ṣe, torí ó ń ṣe refinery kan tó ń kọ́ sí Lẹ́kì tó máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ní ọdún tó ń bọ̀.
Àmín.
Tó bá ṣe tán, scenario ni pé ẹ máa gbọ́ mi báyìí. À ń wa ṣúbí, àwa rán lọ, akọ́ lọ sí ìlú òyìnbó, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá dá padà wá sọ́dọ̀ wa ń bì.
Ẹ má bínú, ẹ jẹ́ bá wa ṣe ní pápápá.
Ṣóye kan náà la máa rà ni? Tá a bá képo ń bí, à ń dépo rọ̀bì ń bí, à send ẹ̀ lọ sí Venezuela. Tá a bá ti refine ẹ̀ tán, á ṣẹ̀ tún wá re import ẹ̀. Kò sí kó má wọ́n bẹ́ẹ̀. Gbogbo owó èèyàn ní federal government ṣe láwọn ń subsidize until táwọn èèyàn wa, let Nigerians come together, Nigeria in the diaspora come together, let's build refinery. Kí government, wọ́n ti fún many people ní license, but how many of them are refining? Láti ayé Ọbásanjọ́ náà ti bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn ní license ní various states. Mo mọ̀ pọ́n fún wọn ní Anambra, wọ́n fún wọn ní Rivers, wọ́n fún wọn ní Abia, various states ni. But ṣé wọ́n ní capacity láti refine ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ló gba license tí wọ́n refine. Tá a bá ń refine epo yẹn níbí, á jẹ́ kí kìíní èyí tí ìjọba àpapọ̀ lè ṣe ní pé kán jẹ́ kí modular refinery wà. Àwọn boys tó wà ní Niger Delta yẹn báyìí, wọ́n mọ bó ṣe ń refine in local way using modular refinery. Ẹ jẹ́ ká encourage wọn instead of labeling them as criminals.
Ẹ fẹ́ ká label àwọn kan as terrorist, ẹ má jẹ́ ká label àwọn ará Niger Delta as terrorist. Ẹ jẹ́ ká empower àwọn boys wọn so that wọ́n á lè produce epo yìí kó jẹ́ kó pọ̀. Problem ta ní ni pé à á ní epo rọ̀bì, à á wà bí à á kó lọ síta, àṣẹ wàá kó wọlé, ọ̀nà dà kó má ṣe wọ́n, á dẹ̀ máa pọ̀ sí lójoojúmọ́ ni.
Tọ́ ẹ̀yin aráalé, òun ni ẹ ti gbọ́ yẹn o, tí ọ̀dọ̀ ìjọba, ohun tí ó yẹ kí wọ́n ṣe àti àwa tá a dẹ̀ jẹ́ ará ìlú náà. A ní rí jù báyìí lọ ní abala yìí, ní abala bó ṣe ń lọ. Àlejò wa, dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín tí ẹ wá, torí kí n tún kí wọn wípé wọ́n kú atótónu àtàárọ̀, torí bí wọ́n ṣe ń sọ
Mo tiẹ̀ yànnàná ọ̀rọ̀ náà.
Ibi tí gbogbo ìbéèrè tí mo tiẹ̀ ní gan, láì ṣe pé mo béèrè, gbogbo ẹ̀ ni wọ́n ti dáhùn, tí mo dẹ̀ lérò wípé wọ́n ti dáhùn ìbéèrè kan tàbí méjì tó wà ní ọkàn ẹ̀yin aráalé náà. Orúkọ tèmi ò wá yí padà, orúkọ mi ni Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà. Olúgbénga, dágbére fáwọn aráalé.
Orúkọ tèmi náà kò yí padà, Olúwagbémiga ọmọ Sàláwò ni mò ń jẹ́. Mò ń fásìkò yìí sọ fún yín pé ó dàbọ̀.
Èmi Afọláṣayọ̀ àti Olúgbénga àti àlejò wa là ń sọ wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀, torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Ajíláyọ̀, gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni Thank God
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala